Ẹ bá dẹ̀ wo ìwé mi kan tí mo máa ń sábà tẹnu mọ́, The 48 Laws of Power, ó ní kó àwọn èèyàn tó bá fẹ́ darí tàbí má jẹ́ kí wọ́n mọ intention ẹ̀. Keep your intention. Ẹ ti understand me? Má jẹ́ kí wọ́n mọ̀. Ó ní kó envelope wọn nínú èéfín, in cloud, thick one, débi pé wọn ò tẹ̀ ní ríran rárá. So nígbà tí wọ́n bá máa fi jáde nínú èéfín yẹn, ìwọ ti o ti débi tó ń lọ. So tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, á rí ibi tí bàbá ń lọ àti mọ bí èmi irú èmi sìn mò ń fi làákàyè gbé. So ó lójú ibi tí nǹkan tí wọ́n lè ṣe tí máa kàn déédéé sọ̀rọ̀ lé lórí ní ọ̀nà bòmí. Tí n bá tiẹ̀ sọ̀rọ̀ lé lórí, mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo kàn sọ láti wí pé ká fi deceive àwọn èèyàn kan ni.